Hits.
You're listening to Carnival Radio.
Rolling down your face. Never be alone. I'll be there for you.
The radio is on, but the music is cool.
It's cool.
It's cool. It's on here.
24/7 hits.
Enjoyment Unlimited.
Number one hit music station. News.
News Update.
Good evening and welcome. I am Joseph Oyukola with the Carnival Radio News Update. To begin the news this evening, the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi, has promised total support for the Nigerian Security and Civil Defense Corps, adding that the safety of the country is everybody's business. This is as the Osun State Commandant of the NSCDC, Mr. Igbalawole Sotiyo, has sought the cooperation of traditional rulers in the state to combat the challenge of insecurity. Sotiyo said traditional rulers, being the custodians of the culture and tradition of the people, are close to their subject. Thus, they have first-hand information about happenings in their various domains. The NSCDC boss subsequently declared that their support towards ridding the state of crime will be key to achieving the set goals of a crime-free state. A statement by the Public Relations Officer of NSCDC Osun Command, Kehinde Adeleke, obtained in Osogbo on Saturday, noted that the commandant, who spoke during a courtesy visit, further stated that peace will always reign in communities where traditional rulers and security agencies work hand in hand. Meanwhile, the Kebbi State chapter of the Nigerian Labour Congress has criticized the opposition People's Democratic Party over its stance on the implementation of the 75,000 naira minimum wage for local government workers in the state. In a statement to newsmen on Saturday, the state NLC chairman Murtala Usman emphasized that the labor union's role is to represent workers' welfare and interests, not to serve as a government agent. While acknowledging the importance of opposition Nigerian's democratic process, Usman called for constructive dialogue on the issue. While urging the opposition to engage fairly, Usman reflected on past challenges, stating that previous minimum wage hikes such as the 18,000 naira and 30,000 naira threshold had not been implemented at the local government level. In the meantime, Minister of Works Engineer David Umahi has claimed that those criticizing the reform of President Bola Tinubu were doing that out of jealousy and should be considered as enemies of Nigeria. He said this while assuring that the current reform embarked upon by President Tinubu will reposition the economy in good time. Umahi spoke on the sideline of an investigative public hearing by the Senate Committee on Works in Abuja on Friday, noting that the reform is understood to all those heading various sectors of the economy and they are all working towards actualizing it. Speaking on the controversy surrounding the Lagos-Calabar Coastal Project, Umahi said the criticism is born out of envy and jealousy. On the foreign scene, lawmakers in South Korea have narrowly failed to impeach the nation's president over his short-lived attempt to declare martial law. A bill to censor Yoon Suk Yeol fell 3 votes short of the 200 needed to pass, with many members of parliament in the ruling People Power Party (PPP) boycotting the vote. The South Korean premier sparked widespread shock and anger when he declared military rule associated with authoritarianism in the country on Tuesday, in a bid to break out of political stalemate. Yoon's declaration was quickly overturned by parliament before his government Rescinded it a few hours later in the midst of large protest. In interesting world of sport, Ademola Lookman has once again reiterated his happiness to be nominated for the CAF's Men's Player of the Year award. Lookman is among the five final nominees for the individual accolade. The Nigerian international is the hot favorite to win the award. His compatriot Victor Osimhen won the award last year. This year's award ceremony will hold in Marrakech, Morocco on Monday, December 16 at Border. That ends Carnival Radio News Update. Thank you very much for listening. You can download Carnival Media App from Play Store and App iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. My name remains Joseph Oyekola. Good evening, and please do well to enjoy the rest of the day.
Ẹ àwa ni, àwa náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe. Carnival Radio ní bàbá lọ́jọ́kọ́jọ́, ọjọ́ gbogbo bí ọdún làkọ́mọ náà ti wá. Ẹ má gbé kúrò níbẹ̀ o, Carnival Radio ní kí ẹ máa gbọ́.
Carnival Radio, ọjọ́ gbogbo bí ọdún.
Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀nyín láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní, Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì ló ti ṣe bẹ́ẹ̀ ṣèlérí fún àjọ elétò ààbò ara ẹni làbò ìlú láti rí i pé òun bá wọn fọwọ́sowọ́pọ̀ láti rí i pé ìpínlẹ̀ Ọ̀ṣun wà ní ààbò tó péye. Eléyìí ló wáyé látàrí bí ọ̀gá àgbà àjọ ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Ìgbàláwọlé Sótíyọ̀, ṣe béèrè ìrànlọ́wọ́ àwọn ọba aláyé ní ìpínlẹ̀ náà o láti lè rí i pé àwọn jagun borí ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Sótíyọ̀ ló ṣàpẹẹrẹ àwọn ọba aláyé gẹ́gẹ́ bí ẹni tí ó ní agbára lórí àṣà àti ìṣe àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà o, tó dẹ̀ jẹ́ wípé àwọn ni wọ́n kọ́kọ́ máa mọ̀ bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ ní agbègbè wọn. Eléyìí lójú wa máa ń béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọba aláyé ní ìpínlẹ̀ náà o láti lè rí i pé àwọn ṣẹ́gun ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ kan tí wọ́n fi léde lónìí o láti ẹnu alukoro àjọ NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Kẹ́hìndé Adélékè, èyí tí wọ́n fi léde fún oníròyìn lónìí ni ó ti ń sọ wípé ọ̀gá àgbà náà ló sọ̀rọ̀ wọn o nígbà tó ṣe àbẹ̀wò sí àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó wá ń ti bẹ́ẹ̀ pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ náà o wípé ọba aláyé èyí tó máa ń fún àwọn ní ìmọ̀ràn àti àwọn ìròyìn táwọn nílò láti lè kápá ètò ààbò tó mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ní agbègbè irú ẹni bẹ́ẹ̀ máa wà ní àlàáfíà o, tí ọ̀fọ́n kankan ò dẹ̀ ní fi èrò nàgbá. Ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Kebbi ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ bẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú alátakò PDP látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ lórí ìmúṣẹ owó òṣìṣẹ́ tó kéré jù eléyìí tí ó ń ṣe ẹgbẹ̀rún 75 náírà fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Nínú ọ̀rọ̀ kan tó fi léde fún àwọn oníròyìn lónìí, alága ẹgbẹ́ ọ̀hún ẹ̀ka ti ìpínlẹ̀ Kebbi, Muritala Usman, ni ó sọ ọ́ lásọyán wípé ojúṣe ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ni láti ṣojú àwọn òṣìṣẹ́ àti láti lè wá ohun tí ó bá tẹ́ àwọn òṣìṣẹ́ lọ́rùn, kì í ṣe láti jẹ́ aṣojú àwọn ìjọba. Nígbà tí ó wá ń sọ àsọyán tó dẹ̀ ń sọ̀rọ̀ lórí pàtàkì kí ẹgbẹ́ òṣèlú alátakò wà lórílẹ̀ Nàìjíríà, ó sọ ọ̀rọ̀ rẹ̀ wípé ó dà ó, ṣùgbọ́n o kí ẹgbẹ́ òṣèlú alátakò kí wọ́n máa gbé ọ̀rọ̀ wọn kalẹ̀ lọ́nà tó tọ́ àti ọ̀nà tí ó yẹ. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ ṣáájú wípé ṣé ẹ̀ bá gbàgbé nígbà tí àlékún bá owó àwọn òṣìṣẹ́ tó kéré jù eléyìí Tí ó ń ṣe 1,220,000 náírà àti ẹgbẹ̀rún lọ́nà 30 léyìí tí ò dẹ̀ kan àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ní báyìí, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, onímọ̀-ẹ̀rọ David Umahi, ní sọ wípé gbogbo àwọn tí ó ń bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé ni wọ́n kàn ń jowú lásán o, eléyìí tí wọ́n dẹ̀ jẹ́ ọ̀tá ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà. Mínísítà náà ló sọ̀rọ̀ náà nígbà tó ń sọ̀rọ̀ dánilójú wípé gbogbo ìgbésẹ̀ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé ní láti jẹ́ wípé ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí rú gọ́gọ́ sí o. Umahi ló tún mẹ́nu bà ọ̀rọ̀ lórí ìwádìí ilé aṣòfin Nàìjíríà tó ń lọ lọ́wọ́ lórí àwọn iṣẹ́ ọlọ́kan-ò-jọ̀kan tó ń lọ lọ́wọ́ ní olúùlú wa Àbújá, tó ní pé gbogbo àwọn nǹkan yìí ni ó nílò ni ó dẹ̀ wà láti jẹ́ kí gbogbo nǹkan lọ bó ṣe ó lọ. Umahi ní kò ṣàìfikún wípé ẹ wò ó, gbogbo àhesọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí òpópónà tó lọ láti ìpínlẹ̀ Èkó lọ sí ìpínlẹ̀ Calabar ni wọ́n ló kàn ń wáyé o látàrí ìkórìíra tó kàn ń bẹ lára wọn lásán àti òwú. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ òní. Ẹ lè darapọ̀ mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. Bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára, ọwọ́ èmi àti ẹ̀yin lójó wa o. Ẹ jẹ́ ká máa gbé pọ̀ nínú ìfẹ́, ayọ̀ àti ìṣọ̀kan. Ọ̀rọ̀ yín wá láti Carnival Radio. Joseph Oyekola ni ó mú ìròyìn wá sí etí gbọ́ yín. Kí ẹ ní àṣálẹ́ èyí tí ó dára o.